Ẹ ló níbẹ̀ yẹn. Ah, jẹ́ mi ṣe ní dáadáa. Ṣé mo gba ìlẹ̀kẹ̀ mi dà? Ìlẹ̀kẹ̀ oyè. Wọ́n ti fi mí joyè báyìí. Á dára fún yín. Ọkàn yín á dẹ̀ balẹ̀. Á dára fún yín. Ẹ má wo ti condition Nàìjíríà. Ẹ má wo bó ṣe ń lọ ní Nàìjíríà, ṣó ti yé yín? Ọkàn yín á balẹ̀. Ẹ ṣáà máa fẹ̀mí ṣọ́nà, kẹ́ ẹ máa wẹ̀yìn. Ẹ dẹ̀ má dúró sójú kan. Kẹ́ ẹ má gbàgbéra. Ẹ̀yin ọmọ mi nínú Olúwa, èmi bàbá yín náà ni. Èmi bàbá yín nínú Olúwa, Wòlíì Pàṣọ, also known as Dr. Gbogbo Nìṣe. Èmi náà ni pẹ̀lú àwọn teamship mi, Sazuma Laika, wọ́n wà níkàlẹ̀ níbí. Ẹ̀yin ọmọ ìjọ mi dà, èní ni vigil wa, á dára fún yín. Ọkàn yín á balẹ̀. Báwo lè ní? Báwo lọjà? Báwo lọ́fíìsì? Àwọn ará ilé ńkọ́? Dádì wa ńkọ́? Àtàwọn mọ́mì, àwọn mọ̀mí náà ńkọ́? Wòlíì Sazu, I mean Wòlíì Pàṣọ àti Sazu Malaika, ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó, àtúrọ́tà bí èkùrọ́, ìran òdì, ìran èké làwa máa ń rí. Tó o bá fẹ́ kárí ìran sí ẹ̀, wọ́n ṣáà ti pè wọlé, kò ní ná ẹ lówó púpọ̀. A pọ̀ káàkiri ní Nàìjíríà. In fact, association of wòlíì èké, àwa tá a ti gboyè, tá a ti gba star bíi star mẹ́ta. Tẹ bá tójú yín bá ṣí nínú ẹ̀mí, ẹ máa rí wípé star mẹ́ta ló wà níbí. Ẹ jẹ́ kí n ríran sí yín. Ẹni tó bá fẹ́ kí n ríran sóhun, ìran òdì, ìran èké ó pọ̀, ó pọ̀ ńlẹ̀. Kí lè ṣe fẹ́ sí, ó pọ̀ bí iyanrìn. Ó pọ̀ gan nínú warehouse. A sì ń brand àwọn kan lọ́wọ́ tá a fẹ́ lọ deliver fáwọn politician yìí, nítorí time wọn rèé. Ìgbà lónígbà dẹ̀ ń lò, ìgbà wa làwa ń lò yìí, àti gbowó lọ́wọ́ wọn rẹpẹtẹ. Àwa máa sọ àṣírí ìdí ẹ̀ fún yín, ṣó ti yé yín? A pọ̀ bẹ́ẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Nàìjíríà la dẹ̀ concentrate sí jù, nítorí ọrọ̀ ajé Nàìjíríà ó kù díẹ̀ káàtó fáwọn ènìyàn Nàìjíríà, ṣùgbọ́n ó bùrẹ̀ gẹ̀dígẹ̀ fáwa wòlíì èké. Àríntàjẹ́ ṣe ní Nàìjíríà. Àwọn mága wa gan, Nàìjíríà náà pọ̀ sí jù, nítorí pé n tá a fẹ́ sọ, irọ́ tá a fẹ́ pa fún wọn yẹn náà ni àwọn náà fẹ́ gbọ́. Tí mò ń try láti sọ, tí mò ń gbìyànjú láti sọ fún yín ni wípé, ṣé ẹ rí àwọn ará Nàìjíríà yẹn, wọ́n fẹ́ràn irọ́ ju òtítọ́ lọ. Wọ́n dẹ̀ ní òtítọ́ àtòdodo ló máa ń gbórílẹ̀-èdè lékè. Wọ́n fẹ́ràn irọ́. Wọ́n bá ti rẹ ẹni tó bá ń sòótọ́ fún wọn yẹn, wọn kì í fẹ́ rí ẹni tó ń sòótọ́ fún wọn. Ẹni tó bá ń parọ́, tó múrọ́ lẹ̀ fún wọn, àwọn yẹn gangan ni wọ́n máa ń fẹ́ rí ní Nàìjíríà. Ìdí rèé tí Elédùmarè tó ṣe gbé irú àwa yìí dìde. Wòlíì ìgbẹ̀yìn ayé láwa, wòlíì ìgbẹ̀yìn ayé, Wòlíì Pàṣọ lórúkọ mi, also known as Dr. Gbogbo Nìṣe, Dr. Gbogbo Nìṣe. Gbogbo ẹ̀ náà là ń mú mọ́ra wọn, èyí tó bá ti góòsì ni. Bí mo ṣe wà yìí, mo ń wà tẹ́lẹ̀wọ́ ènìyàn, mo máa ń tẹyan rìn. Bí mo ṣe wà yìí, mò ń gbé fàlùlẹ̀, mo dẹ̀ ń wọ̀ pẹ̀lẹ́. Mi ò fi ṣe ní ti Bíbélì nìkan. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ tún máa ń kéwú. Tí ẹ̀mí kéwú bá bà lé mi, á dára fún yín. Mo dẹ̀ láwọn ọ̀rẹ́ tó pọ̀ tó jẹ́ oníṣègùn àti babaláwo lọ́pọ̀lọpọ̀, wọ́n pọ̀ dáadáa. Àwọn ọ̀rẹ́ mi, wọ́n concentrate sí Ìjẹ̀bú. Ẹ̀yin tẹ́ bá wá láti Ìjẹ̀bú dáadáa, Ògùn State, ṣe mọ̀ torí ẹ̀ náà ṣe ń pè bẹ̀yẹ ní Ògùn State. Ògùn pọ̀ níbẹ̀, wọ́n ń ṣoògùn gan lógùn State. Àmọ́ láwọn ọ̀rẹ́ níbẹ̀ gan, mo lè fògùn wọn gbáyà. Ẹ̀ á dára fún yín. Ó dáa lénìí, ẹ̀yin da méjì rẹ́ nìkankan. Ẹ ṣé ẹ fẹ́ kí nǹkan máa wí wóróbo wóróbo dànù ni? Ẹ mọ̀ ṣe báyìí, ẹ mọ̀ ṣe báyìí. Ọmọ ìjọ mi dà, ẹ̀yin ọmọ mi nínú ẹ̀mí, ó yá, ẹ bọ́ síbí. Ọ̀rọ̀ pàtàkì kan ni mo wá bá yín sọ lénìí. Ọ̀rọ̀ yẹn ó lágbára, ó dẹ̀ jẹ́ bí ọ̀rọ̀ awo sáwo ni. Wọ́n dẹ̀ ní awo ló ń gbáwo nígbọ̀wọ́. Báwo bá gbáwo nígbọ̀wọ́, awo atẹ́, awo àfàyà. Lórí ọ̀rọ̀ àwọn yahoo yahoo yìí náà ni, yahoo yahoo. Lórí ọ̀rọ̀ yín ni mo ṣe wá. Ìkan nínú yín tó jẹ́ ọmọ mi tó wà ní Poland ló kọ̀wé ránṣẹ́ sí mi. Ó ní kí n bá òun kìlọ̀ fún àwọn akẹgbẹ́ òun tó wà ní Nàìjíríà tọ́wọ́ ò tí ì tẹ̀. Ó lọ́wọ́ ti tẹ̀ ń báyìí, ọwọ́ ti tẹ̀ ẹ́. Ah, ibo ló ti ń pè mí? Ó ní Poland. Poland ló ti ń pè bó ṣe ń pè mí yìí? Ó ní yes. Ah, ibo lọ́wọ́ dẹ̀ ti wá tẹ̀ ẹ́? Ṣáwọn ọlọ́pàá ló mú ẹ àbí? Ó lọ́lọ́pàá kọ́ ló mú un o. Ó ní ìyàwó òun gangan ló mú òun. Ìyàwó ẹ, ṣọmọ Yorùbá níyàwó ẹ àbá Haúsá àbí Ìgbò? Ó ní rárá, ó lóyìnbó ni, òyìnbó níyàwó ẹ. Ah, ló bá dẹ̀ kómokómo rò, ló bá dẹ̀ kó ọ̀rọ̀ dà sílẹ̀ fún mi. Ó sọ ẹnu ẹ̀ fẹ́ẹ́ bó. Ó ní òkè, kí ló fẹ́ kí n ṣe báyìí? Ó ní kò sí nǹkan kan tí mo lè ṣe. Ó lóun ti wọ gàù ní tóun ná. Ó ní ṣùgbọ́n kí n fi máa ṣe àkàwé ọ̀rọ̀ fún àwọn akẹgbẹ́ òun tó wà ní Nàìjíríà. Nítorí ẹ̀ ni mo ṣe wá lálẹ́ yìí. Ẹ̀yin ọmọ yahoo yahoo tó wà nínú ìjọ mi, ẹ̀yin ọmọ yahoo yahoo tí mò ń ṣiṣẹ́ fún, ẹ mọ̀ pé mo máa ń ṣiṣẹ́ ọṣẹ fún yín dáadáa. Iṣẹ́ àwúre, ẹ máa parọ́ ẹ ní yahoo yahoo ní yahoo plus lẹ̀ ń ṣe káàkiri. Yahoo plus, òyìnbó ti jágbọ́n yín báyìí. Ṣóyè yín? Òyìnbó ti já ọgbọ́n yín. Mo dẹ̀ máa ṣàkàwé ọ̀rọ̀, máa ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ sárákùnrin yẹn ní Poland.
Òyìnbó ti já ọgbọ́n yín báyìí. Ọmọ mi tó kọ̀wé ránṣẹ́ sí mi, ó ní bó tiẹ̀ jẹ́ wípé báyìí òun ti dẹ́kun yahoo yahoo, ó ní ṣùgbọ́n ẹ̀pà ò bóró mọ́. Ó ní ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ already, ọ̀bẹ ò ṣeé sọnù mọ́. Mo ní okay, kí ló fẹ́ kí n sọ fáwọn ènìyàn? Ṣé kí n dárúkọ rẹ? Ó ní rárá. Ó ní kí n fi ṣòkòkò òru, kí n má dárúkọ fáwọn ènìyàn. Ó dà, mí ò ní dárúkọ. Ẹni tó ṣẹlẹ̀ sárákùnrin yìí rèé nígbà tó wà ní Nàìjíríà bí ọdún 2 sẹ́yìn. Ó ní around Lẹ́kì yẹn lòún gbé pé because àwọn pọ̀ níbẹ̀ bẹ́ẹ̀ táwọn máa ń kóra àwọn kiri, oríṣiríṣi club làwọn máa ń lọ. Nígbà táwọn tóun ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí ní gba owó lọ́wọ́ mágà. Ó ní kí ló ń jẹ́ mágà? Ó ní kí n má kó máa bọ́rọ̀ lọ́nà pé kóun lè gain speed bóun ṣe ń sọ story yẹn fún mi. Mo ní okay, bóyá ẹ̀dẹ̀ mọ́ tó ń jẹ́ mágà tèmi ò mọ̀. Ó ní àwọn máa ń gbowó lọ́wọ́ mágà. Ó níbẹ̀ tòun ò tí ì ní mágà ní tòun nígbà yẹn, wípé òun kàn máa ń tẹ̀lé àwọn senior òun kiri. Mi ò tiẹ̀ mọ̀ kán tún ní senior nínú yahoo yahoo. Ó lóun kàn máa ń tẹ̀lé àwọn senior òun káàkiri ni. Tí wọ́n bá ti èyí tó bá ti gba owó lọ́wọ́ mágà, àwọn á jọ kóra àwọn káàkiri lọ sí oríṣiríṣi club, pé kò sí club tóun ò mọ̀ ní Ireland. Kò sí club yẹn dárúkọ ẹ̀. Àwọn ti jayé tí kìkì í dẹ̀ ṣòwò òun làwọn fi ń jayé yìí. Bíi senior àwọn gan táwọn ní rẹpẹtẹ, tán bá ti gba owó lọ́wọ́ mágà báyìí ni àwọn jọ máa ń ṣe fàájì yẹn káàkiri. Mo ní ẹ̀ẹ́n, ó mà ti jayé gan nìyẹn. Lóun ti jayé gan. Ó nígbà tó dẹ̀ yá, wọ́n introduce òun sí wòlíì kan, wòlíì ìṣẹ̀lẹ̀ kan. Ó dẹ̀ ṣiṣẹ́ fóun. Òun lo kinní kan, kò dárúkọ ohun tó lò tán fi ṣiṣẹ́ yẹn fún un, ṣùgbọ́n sọ oníṣẹ́ yahoo yahoo náà ni wọ́n máa ń pè é. Wọ́n náà dẹ̀ ṣe kinní yẹn fóun náà dẹ̀ nìyẹn ni ajé bá bẹ̀rẹ̀ sí ní bugbájẹ fóun. Lòun náà ní mágà, pé ìkan nínú mágà tóun ní tó lówó lọ́wọ́, tó dúró dáadáa, tẹ́yìn ẹ̀ gba ké, ó ní òun nìyàwó tóun fẹ́ báyìí. Mo ní ẹ̀ẹ́, orí ẹ̀ mọ̀ sọ́rẹ́ o. Orí òun ò sọ́rẹ́ o. Ó ní wàhálà lòun kóra òun sí. So ẹ̀yin yahoo yahoo, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ gbọ́rọ̀ dáadáa, ká fà yín létí, ká fà yín létí ọ̀rọ̀. Ó nígbà tó dẹ̀ yá, òun bẹ̀rẹ̀ sí ní gba owó kéékèèké. Òun kọ́kọ́ gba bíi 1,200. Mo ní ₦1,200? Ó ní rárá, $1,200 lòun kọ́kọ́ gbà. Mo ní ẹ̀ẹ́n, ìyẹn náà tó nǹkan tó o bá fi lè mú lọ sí ọ̀dọ̀ àwọn àbókí wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ṣéǹjì ẹ̀, wàá lè fi bẹ̀rẹ̀ POS. Ó ní rárá, ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní because owó òjijì ni, ó ló ń dùn máwọn. Ó ní iṣẹ́ yẹn ó ti dáhùn fóun, ìyẹn iṣẹ́ ọṣẹ tí wòlíì yẹn ṣe fóun. Ó nígbà tó dẹ̀ ń yá, òun gan tún máa ń san tithe nínú owó yẹn. Òun máa lọ sí ṣọ́ọ̀ṣì, òun máa lọ san tithe. Ó ní ṣùgbọ́n òun ò lè ṣe testimony kóun dẹ̀ sọ source of income yẹn, àbí kò jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe ń lọ ní Nàìjíríà nìyẹn. Ó nígbà tó dẹ̀ yá, ó ní òun bẹ̀rẹ̀ sí ní jẹ 5,000. Ó nígbà tó yá, mágà òun bẹ̀rẹ̀ sí ní fall in love, pé nígbà tó tiẹ̀ yá, mágà yẹn mọ òun dáadáa. Òun máa ń ṣe bí obìnrin sí tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n nígbà tó yá, lòun kúkú ṣó kọ́lọ́hún fún un, pé ó dẹ̀ máa ń fún òun lówó, ṣùgbọ́n òun máa ń gba owó lọ́wọ́ ẹ̀gbọ́n. Tóun bá ti lá kíní tí wòlíì yẹn ṣe fóun báyìí, iyekíye tóun bá béèrè lọ́wọ́ ẹ̀ ló máa fi ránṣẹ́ sóun at any time. Ó ṣòro lòun jí pé ìwọ Jennifer, Jennifer lórúkọ arábìnrin yẹn ní òyìnbó yẹn, pé a ní Jennifer, èmi ọmọ lágbájá, ọmọ lágbájá, pé òun ṣe máa ń pè nìyẹn, pé kò dẹ̀ gbọ́ Yorùbá, á kàn máa rẹ́rìn náà ni. Mo ní ah, mága ẹni lóòótọ́, mo ti mọ̀ tún mọ mága, pé tóun bá ti jí, òun á kàn fi kíní yẹn banu ní Nàìjíríà, òun á dẹ̀ ní Jennifer ọmọ lágbájá, ọmọ lágbájá, òun lòún pè ẹ́ o, tóun bá ti wí ni kí o ṣe o. Á pa àwọn ọ̀fọ̀ kéékèèké. Mo ní wòlíì náà ló dẹ̀ fún ẹ lọ́fọ̀. Ó ní ara aṣẹ́ tán fóun náà nìyẹn. Mo ní ó dáa, ṣé nínú Bíbélì ni wọ́n ti mú ọ̀fọ̀ yẹ ẹ, àwọn yá ọ̀fọ̀ yẹ lọ́wọ́ Jésù? Ó ní rárá. Mo lè ọwọ́ èṣù náà ti gba ọ̀fọ̀ fún ẹ. Ó dáa dáa fún yín. Ṣé ń fi ẹ̀mí bá mi lọ, ẹ̀yin olú ìjọ mi? Èní a ò ríran, àkàwé ọ̀rọ̀ la fẹ́ ṣe fúnra wa. Ẹ̀ mọ̀ ń preach lénìí ni, ṣó ti yé yín? Ṣùgbọ́n life experience kan nínú àwọn ọmọ mi tó wà ní Poland ni mo fi ń bá yín ṣàkàwé ọ̀rọ̀ lénìí, ká lè jọ fi kọ́gbọ́n. Ó ní ìgbà tó dẹ̀ yá, òun gba ọjọ́ kan wà tóun gba $50,000. Mo ní ẹ̀ẹ́, investment wo ló dẹ̀ fi ìyẹn ṣe nígbà tó gbowó yẹn tán? Ó ní investment club náà ni. Àwọn gbóbìnrin, àwọn gbọ́ máa ṣẹ́wó wọn, àwọn gbé, kí lorúkọ tó máa ń pa àwọn máa ṣẹ́wó yìí ná, runs girls, fáwọn gbé gbogbo àwọn gbólóṣó. Ẹ̀hẹ́n, bó ṣe sọ nìyẹn. Ó láwọn fowó yẹn gbólóṣó. Ó ní at least èyí táwọn ná sórí olóṣó nínú $50,000 yẹn, ó lá tó bíi 15,000 sí 20,000 táwọn ná sórí olóṣó. Back to back làwọn gbólóṣó, àwọn kan ń jayé threesome, àwọn ń jayé foursome, oríṣiríṣi làwọn ń ṣe. Ò ní ẹ̀ẹ́, ó dẹ̀ travel nínú ẹ̀? Ó lóun travel, Nàìjíríà náà lòun ti jayé yẹn, owó ọ̀fẹ́, owó Èkó Èkó ló ń gbé lòun fi ṣe. Olókè, no problem, máa bá ìtàn yẹn lọ, ń dùn ún mọ́ mi. Ó ní òkè nígbà tó dẹ̀ yẹ, ó ní tó ń dùn mọ́ mi yìí, bó ń ṣe ń sọ yìí, ó ní ìnira ló jẹ́ fóun. Ó lóun rò pé owó ọ̀fẹ́ ni. Ó ní nígbà kan, nígbà tóun dẹ̀ ṣe calculation, ó ní because òun sọ fọ́mọ yìí pé òun ní charity Níbi tóun ti máa ń tọ́jú àwọn òṣèré, àwọn àgbààgbà òṣèré Nàìjíríà tí kò sówó lọ́wọ́ wọn mọ́, tí kò tí ẹ̀ tí wọn dẹ̀rẹ́, ìyẹn ìlera wọn tó ti ń mẹ́hẹ. Ó ní ó dẹ̀ máa ń fóun lówó. In fact, òun l'accountant tó máa ń bá òun prepare gbogbo kíní yẹn. Mo ní, "Àá, yahoo yahoo and company mà ní o, àbí ṣé o dẹ̀ register ní CAC?" Ó ní rárá. Mo ní, "Okay, continue your story." Ó dẹ̀ sọ fún mi, ó ní òun ò mọ̀ wípé àwọn òyìnbó yìí ti gbọ́n. Ó láwọn òyìnbó ti gbọ́n báyìí. Ó ní àṣé arábìnrin yìí ti mọ̀ wípé yahoo lòun, kò dẹ̀ fu òun lára rárá. Kò síye tóun béèrè tí kì í fi, bó tiẹ̀ jẹ́ wípé òun lérò wípé ṣe ni oògùn ló mú. Àṣé oògùn máa ń sunko. Ó nígbà tí oògùn mu, ó ní kò mọ̀, ṣùgbọ́n nígbà tí ojú ẹ̀ wá tó dá, ó ní kò fu òun lára. Ó sì ń play along, ó ń ṣe bí ẹni wípé òun sì ń dance to the tune, pé oògùn yẹn sì ń ṣiṣẹ́ lára òun. Pé nígbà tó dẹ̀ yá, àṣé investigation náà fẹ́ lò wá ṣe ní Nàìjíríà. Àwọn ọlọ́pàá Poland, investigation náà fẹ́ lò ó kó wá ṣe ní Nàìjíríà. Ó nígbà tó dẹ̀ yá, fúnra ẹ̀ ló propose pé òun fẹ́ wá sí Nàìjíríà, pé òun nífẹ̀ẹ́ òun, òun fẹ́ káwọn fẹ́ ara àwọn. Òun dẹ̀ gbà pé á lọ́mọ tóun ti gbá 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 yìí, tó dẹ̀ tún fẹ́ kóra ẹ̀ wá sí Nàìjíríà, òkè kó máa bọ̀ nígbà yẹn, àwọn á náwó, àwọn á nára. Ó dẹ̀ kówó bọ̀ lóòótọ́. Nígbà tó dé Nàìjíríà, àwọn gbádùn ara àwọn. In fact, àwọn tún gbá láṣẹ́wó pẹ̀lú rẹ̀. Ṣe mọ̀ pé òyìnbó ya wèrè? Ó ní òun àti ẹ̀ pẹ̀lú àwọn bíi méjì, àwọn ṣe foursome, ó kúrò ní threesome, pé àwọn ṣe ayé jẹ. Àṣé wèrè lòyìnbó, àṣé investigation ló wá ṣe. Àwọn dẹ̀ ṣe débi wípé àwọn propose, àwọn dẹ̀ fẹ́ra àwọn, pé ó jù òun lọ níwọ̀nba díẹ̀, bí ọdún bíi 6 ló gbà lọ́wọ́ òun. Ó ní àwọn dẹ̀ lọ sí Ìkòyí, ibẹ̀ làwọn ti ṣe marriage. Àwọn lọ, àwọn ṣe marriage yẹn, pé kò tó oṣù 6, ó dẹ̀ invite òun sí Poland. Òun dẹ̀ lọ sí Poland, òun dẹ̀ lọ join ẹ̀ níbẹ̀. Òun dé Poland báyìí, wọ́n kọ́kọ́ seize passport òun náà. Òun ní kí ló ṣẹlẹ̀? Ó ní kóun má worry, gbogbo ẹ̀ máa dáa. Ó ní bóun ṣe wà ní Poland yìí, Wòlíì Pàṣọ, bàbá mi nínú Olúwa, ó ní bẹ́ẹ̀ ló sọ fún mi, ó ń sunkún tó ń wọ ẹkún mu báyìí. Ó ní bóun ṣe wà ní Poland, bóun ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní gbèsè lòun mí rọ́ san. Ó ní gbèsè kí ni? Ṣé o jẹ gbèsè sí Poland tẹ́lẹ̀, àbí àwọn forefather ẹ̀ sì jẹ gbèsè sí Poland tẹ́lẹ̀ tí ó jẹ́ pé ìwà àrọ́mọdọ́mọ ló wá lọ san gbèsè níbẹ̀? Ó ní rárá. Ó ní n tó ṣẹlẹ̀ gangan rèé, pé àwọn aráabí ti gbọ́n. Gbogbo bóun ṣe ń gba owó lọ́wọ́ òyìnbó yẹ, tó ń gba owó tínú òun dùn ní Nàìjíríà, pé àṣé ń kọ́ sílẹ̀. Nígbà tójú ẹ̀ dá, tí ògùn ká kúrò, tí ògùn wọko, ó ní ìgbà yẹn lòun tó mọ̀. Nígbà tóun dé Poland, wọ́n ti gba passport lọ́wọ́ òun, kò síbi tóun fẹ́ lọ. Àṣà àwọn ọlọ́pàá, àṣé àwọn náà ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń lo arábìnrin yẹn pé tí o bá fẹ́ rówó ẹ̀ gbà ẹ́, ìwọ má worry, pé because àṣé ọmọ yẹn ti wọ depression ládùúrò owó tóun ti gbà lọ́wọ́ ẹ̀, pé bẹ́ẹ̀ tó bá fẹ́ rí owó ẹ̀ gbà, wàá lọ fẹ́ ọmọ yẹn, wàá tì í tì í tì í tì í tì í, wàá ní kó fẹ́ ọ, wàá dẹ̀ lọ Nàìjíríà, wàá ṣe wedding. Ṣẹ̀dẹ̀ mọ̀ ẹ̀gọ́ tó pera ẹ̀ ní yahoo yahoo boy náà, ó ti gbá ọmọ yìí, ó ti mága ẹ̀ ní tẹ́lẹ̀, mága ló ń pè tẹ́lẹ̀, ó dẹ̀ sọ mága dìyàwó. Ó rò pé tóun bá tún ti dé Poland, pé iṣẹ́ yẹn á tún gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ níbẹ̀, òun á dẹ̀ tún máa rówó gbà lọ́wọ́ arábìnrin. Kò mọ̀ wípé iṣẹ́ gbogbo owó tóun ti gbà lọ́wọ́ ọmọbìnrin òyìnbó yìí lòun fẹ́ wá ṣe, ẹ̀san ló fẹ́ ké lórí òun. Ó ló ti tó ọdún 2 tóun ti wà ní Poland báyìí, 10 kọ́bọ̀ kì í kàn án lọ́wọ́. Tó bá ti ń wọnú salary òun báyìí ló ń fa owó yẹn yọ. Wọ́n ní ọdún mélòó lòun wá fẹ́ fi san gbèsè ẹ́? Wọ́n náà dẹ̀ fóun níwèé, ṣùgbọ́n ìwé yẹn ò sí lọ́wọ́ òun. Ìwé yẹn lòun lò tóun fi ṣiṣẹ́, ṣó ti yé yín, ní Poland, nítorí gbogbo owó tóun ti gbà gbàgbà. Ó ní oṣù ọdún 2 rèé tóun ti wà ní Poland tóun ti ń ṣiṣẹ́, tóun ò rí 10 kọ́bọ̀. Ìyàwó bí ò jẹun, òun jẹun, oúnjẹ wà nílé, arábìnrin yìí ń ra oúnjẹ sílé, oúnjẹ oríṣi. Tóun ti tọ́ bọ̀wé pé ọdún 10 lòun máa fi ṣiṣẹ́ òun tó lè rí owó yẹn san fọmọbìnrin yìí. Ọdún 10, òun ti lọ́dún 2 níbẹ̀. Pé kí n bá òun sọ fáwọn ọmọ Nàìjíríà tó kù tó ń pera wọn ní yahoo yahoo boy pé ojúlalá kan fi sọ́rí, pé ọjọ́ ẹ̀san ń bọ̀. Ọjọ́ ẹ̀san ti dé báwọn báyìí ní Poland. Òun rò pé bóyá òun jẹ mùlá ni, òun rò pé bóyá ọmọ yẹ ó nífẹ̀ẹ́ òun, òun dẹ̀ máa tún máa rówó gbà lọ́wọ́ rẹ̀. Ó ní ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọn ò fòun sẹ́wọ̀n o, wọn ò dẹ̀ ní kóun má ṣe tọkọtaya pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n gbogbo iṣẹ́ tóun ń ṣe láti bí ọdún 2 sẹ́yìn báyìí, pé owó gbèsè, gbogbo owó tóun ti gbà lọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà, ó ní gbogbo ẹ̀ fẹ́ẹ̀ tó $500,000. Ní gbogbo owó yẹn, ó ló fẹ́ẹ̀ tó $500,000 tó bá ṣe sí Nàìjíríà money, I mean, tó bá lo dọ́là Amẹ́ríkà sí. Ó ní báyìí gbèsè lòun dẹ̀ ń rọ́ san, kò dẹ̀ sí àyè láti gbòmìnira kúrò ní ìlú yẹn. Gbèsè lòun dẹ̀ ń rọ́ san báyìí, gbogbo tóun ti gbà ní tọ́rọ́kọ̀bọ̀ ní tọ́rọ́kọ̀bọ̀, òun fẹ́ẹ́ ṣiṣẹ́ ayé, òun fẹ́ẹ́ olúkúmuṣu.
Iṣẹ́ tóun ṣe, tóun bá ṣe tàárọ̀, iṣẹ́ lòun fi gbogbo ayé òun ṣe, òun á ṣe tọ̀sán, ọjọ́ kan ṣoṣo lòun máa ń fi rest, pé iṣẹ́, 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 iṣẹ́ lòun fi gbogbo ayé òun ṣe. Èló lòun dẹ̀ ń pa? Pé tóun bá máa fi wojú wolẹ̀ báyìí, iye tóun pa ní dọ́là per month kò ju $2,000 lọ, pé ṣùgbọ́n gbogbo 2,000 yẹn náà ló ń wọnú àkáǹtì ọmọ yẹn. Yóò dìgbà tóun bá san gbogbo owó tóun gbá ọmọ yẹn nígbà tóun wà ní Nàìjíríà. So ọgbọ́n tọ́mọ yẹn dá ni wípé ó wá sí Nàìjíríà, ó dẹ̀ wá fẹ́, ó wá fẹ́ wá sílùú wọn. Ó mọ̀ wípé òun ò lè rí justice ní Nàìjíríà, òun ò ń ṣọmọ Nàìjíríà, kò dẹ̀ sí ẹ̀rí wípé ó gbá olówó yìí. Tó bá tiẹ̀ tẹ́rìí bá gbà, báwo lòun ṣe fẹ́ gba owó yìí padà lọ́wọ́ ẹ̀? So òyìnbó ti gbọ́n, bèbí ti ń ṣẹ́jú nílùú òyìnbó. Yes, ìwọ tó rò pé yahoo yahoo ẹ pé iṣẹ́ rẹ̀ ń bugbá jẹ, o ti ní mágà lọ́pọ̀lọpọ̀, wọ́n ń bọ̀ wá mú ọ, ọwọ́ dẹ̀ máa tẹ̀ ọ́. Àdúrà mi nìyẹn. Bọ́wọ́ ṣe tarákùnrin yìí báyìí, ó lóun náà máa ń ya picture bí ẹni tó wà nílùú òyìnbó, kò sẹ́ni tó mọ̀ ohun tó ń là kọjá, pé kò sẹ́ni tó mọ̀ ohun tó ń là kọjá. Bó ṣe sọ fún mi nìyẹn. Mo fẹ́ máa bá a ké, ṣùgbọ́n kí ni tèmi ṣáàjọ náwó yẹn ni. Gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ tán dẹ̀ jọ náwó yẹn ní Nàìjíríà báyìí, wọ́n ṣì wà lẹ́nu yahoo yahoo. Ẹ́ adẹ̀ ń gbé yahoo yahoo lárugẹ pé yahoo yahoo dẹ̀ da, yahoo yahoo da. Ara wa náà tó jẹ́ bí wòlíì èké ló ń ṣiṣẹ́ yahoo yahoo fáwọn ọmọ yìí. Yahoo plus, ẹni kọ́ lọ máa wórí èèyàn wá, kọ́ lọ mọ́yàn obìnrin wá, oríṣiríṣi, kọ́ lọ tẹ̀jẹ̀ sílẹ̀. Ọjọ́ ẹ̀san ń bọ̀ wá ké, ṣó yé yín bẹ́yẹ? Ọjọ́ ẹ̀san. Ṣùgbọ́n kò sí bèbí ní Kingsway mọ́, ṣó yé yín? Kò sí bèbí Kingsway mọ́, kò dẹ̀ sọ̀bọ̀ ní Ìdànrè. Gbogbo àwọn ọ̀bọ Ìdànrè ti gbọ́n, wọ́n ti wọnú town tán, ti mi ṣe fàájì bí ènìyàn. Sàwọn òyìnbó yìí náà ti gbọ́n, wọ́n ń dẹ wọ́n sí yín ní. Ìwọ ṣáà máa gbowó yẹn lọ, kí inú ẹ máa dùn, máa ready ready, ikún ready, ó ń jọ̀gẹ̀dẹ̀, inú ẹ̀ ń dùn, kò mọ̀ pé ohun tó máa pa òun lòún jẹ. Wọ́n ń bọ̀ wá mú ọ, ọwọ́ dẹ̀ máa tó bà ọ́. Àmọ̀ràn mi sì ní fún ọ, torí ẹ̀ ni mo ṣe wá lórí ètò yìí lálẹ́ yìí. Owó ọkọ̀ gbọ́, owó ẹ̀kọ́ má gbọ́. Ẹ̀yin ọmọ yahoo yahoo, òyìnbó ti gbọ́n, kò sọ́bọ̀ ní Ìdànrè mọ́. Wọ́n ń bọ̀ wá mú yín, wọ́n ń lò wọ́n láti wá mú yín báyìí ni. Ẹ̀ ní ẹ̀ ó lọ fẹ́ ní tó jù lọ. Ṣé ẹrẹ́ ní tó jù lọ tó fẹ́ yẹn, arúgbó tó fẹ́ yẹn ló ń gbowó lọ́rẹ́ ìyẹn ló ìyẹn ni mága ẹ̀. Wọ́n dẹ̀ ń lò wọ́n láti wá mú yín. So ìwọ tó o bá tán bá ti mú wọlé báyìí, tán fẹ́ ọ wọlé, tó rò pé mùlá nìkan ló máa jẹ, ní tó o bá bá nílẹ̀ ló máa jẹ. Tó bá jẹ́ gbèsè ló bá nílẹ̀ tó fẹ́ ọ wọlé, tó o bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀kan máa máa san gbèsè yẹn ni. Bẹ́ẹ̀ ni, ìwọ tó dẹ̀ jẹ́ pé o ti gbowó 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 lọ́wọ́ òyìnbó, tó bá ti wá mú ọ ní Nàìjíríà, tó fẹ́ ọ wọ̀lú ẹ̀, tí ẹ bá ẹ nìyẹn. Owó tó gbà lọ́wọ́ rẹ̀ nígbà tí ojú ẹ̀ ti là báyìí, tó ògùn dẹ̀ ti wọko, iṣẹ́ wòlíì ò dẹ̀ ṣiṣẹ́ mọ́. Ẹ iṣẹ́ wòlíì ò ṣiṣẹ́ mọ́. So tí ẹ bá ẹ nìyẹn. Ọdún 10 lọmọ mi nínú Olúwa ẹ, ó ní kí n máa bóun gbàdúrà. Mo ní mi ò tiẹ̀ mọ bí tí mo fẹ́ kọjú àdúrà sí báyìí. Kó o ti náwó yẹn tán, ká lóò tí ìnáwó yẹn tán ni màá ṣì gba díẹ̀ nínú owó yẹn, màá fi bẹ́ẹ̀ gbàdúrà, màá lọ sórí òkè bíi méje ká tó wí ká tó fọ̀. Tí n bá pe àwọn wòlíì èké ọ̀rẹ́ mi gbogbo nínú association wa, tí mo mú wọn mọ́ra ẹ, tí mo tender case ẹ, àárí nǹkan ṣe sí. Ṣùgbọ́n báyìí ó ti late. Ṣó ti yé ẹ? Ìwọ náà máa ṣiṣẹ́ ọdún 10 yẹn lọ, ohun tó jẹ lójú ẹ. Ṣó ti yé ẹ? Ohun tó jẹ ò tiẹ̀ dúpẹ́ tán, ò fi ẹ sínú gáló tán, ò fi ẹ sẹ́wọ̀n, pé wọ́n kàn gba pépà lọ́rẹ̀ ni, ò dẹ̀ ti sign, ló ti buwọ́ lùwé wípé ìwọ ló fún wọn lẹ́tọ̀ọ́, ló authorize wọn láti gbà á lọ́rẹ̀ nítorí ìwà burúkú tí ọ wù yìí. Odidi $500,000 ló dẹ̀ rí ọmọ yẹn jọ. Iṣẹ́ tó ti ń ṣe látijọ́, iṣẹ́ rò pé gbogbo òyìnbó ló lówó ni. Ṣé ẹ lérò pé wọ́n ń tọrọ owó nílùú òyìnbó, beggar wà níbẹ̀? Ṣé ẹ rò pé gbogbo òyìnbó ló lówó lọ? Iṣẹ́ tọmọ ọlọ́mọ ti ń ṣe, òyìnbó dẹ̀ tètè máa ń bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n bá ti 18 years, after 18 years, ẹ máa rọ́mọ 20 years tó ti ń ṣiṣẹ́ nílùú òyìnbó tí ò bá lọ school mọ́. Ẹ máa rọ́mọ 22 years. Gbogbo iṣẹ́ tó ti wá fòwúrọ̀ ṣe, tó dẹ̀ ní pé òkè tó ń bá dẹ̀ ti retire, kó ń bẹ̀rẹ̀ sí ní gba pension, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbogbo tó ti save, ìwọ dẹ̀ ń gbà á, onímágà ni. Ṣé wọ́n gan ò ti di mágà báyìí? Ṣé wọ́n rò pé ó rọ́fẹ̀ẹ́ ni? Ẹ àjọ̀fẹ́ ó fẹ́ jẹ méjìlá bá àlàdé, wọ́n dẹ̀ tún ti èyí tó gbà lọ́wọ́ rẹ̀ ò tó ẹ, ó tún wá fẹ́, ó tún wá Nàìjíríà, ó tún kòrùka bọ̀ ọ́ lọ́wọ́. Ó mọ̀ pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ló fi sí ẹ lọ́wọ́ yẹ. Ọdún 10, ah, Ọlọ́run á jẹ́ kó o tún ríṣẹ́ míì kó o lè tètè sanwó yẹn o, torí tó ká ló ríṣẹ́ ń sìn tó ń gba bíi $400 per month. Ẹ ṣe o mọ̀ pé ọdún 10 á di ọdún 5, wàá lè tètè san gbèsè. Àwọn bàbá rẹ, màmá rẹ tó dẹ̀rù pé o wà nílùú òyìnbó, ò rí kọ́bọ̀ fi ránṣẹ́. Ìyá ọwọ́ ẹ lọ mí jẹ ọlọ́ aṣọ níbẹ̀ pẹ̀lẹ́. A máa fàdúrà ràn ọ́ lọ́wọ́. Àdúrà Tàdé máa gbà fún ọ náà ni pé kọ́lọ́run fún ọ lórí ọ̀fẹ́ láti lo ọdún 10 yẹn tán ẹ ní Poland tí o wà. Pẹ̀lẹ́, kó òtútù á dára fún ọ. Ìwọ ọmọ yahoo yahoo tó ṣì ń wò mí, tó wà ní Nàìjíríà, tó rò pé ṣe ló ń jẹ ọ̀fẹ́, ẹ ikún jọ̀gẹ̀dẹ̀, ikún rẹ́ẹ̀dì lọ́ọ̀rẹ́ o. Ọjọ́ ẹ̀san mi bọ̀. Ṣó ti yẹ? Òyìnbó tó ń gbà yẹn náà ló máa kẹsàn-án ẹ̀ lára rẹ̀. Òyìnbó yẹn náà ló máa kẹsàn-án. Ń bọ̀ wá fẹ́ ọ ní Nàìjíríà, wàá rò pé bóyá ògùn ẹ̀ náà ló ṣì mú. Ó ń bọ̀ wá fẹ́ ọ, á dẹ̀ mú ọ wọ̀lú òyìnbó. Wàá wò ó, wàá wá ṣe iṣẹ́ bí akúra. Ó ṣe òmò tó mọ slavery, ìgbà yẹn ló máa mọ tí slavery ń jẹ́. Ọlọ́run á dẹ̀ kó gbogbo ayọ̀. Ẹjọ́, ẹ má jẹ́ ká máa gbèsè ẹ̀yìn ìka kan, ká.
Kan ò lè bojú máa ní yahoo yahoo. Tí gbogbo èèyàn bá dẹ̀ di yahoo yahoo ní Nàìjíríà nítorí excuse pé kò síṣẹ́, gọ́ọ̀mẹ̀ntì ò ṣe dáadáa, ṣé a lè torí ìyẹn kádẹ̀ ní òkè ẹ fẹ́ lọ máa jalè? Ó lè ní yahoo yahoo, ẹ gbàgbé. Èmi á máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Orí ẹ̀ náà ló dẹ̀ mú mi bọ́ síta báyìí tí mo pera mi ní wòlíì èké. Mélòó nínú àwọn ọ̀rẹ́ mi tá a jọ ń gbẹ́sìn lórí kiri, tá à ń pe dúdú fún yín ní funfun, mélòó nínú wọn ló lè jáde báyìí kán sójú ara wọn síta kán láwọn wòlíì èké? Signboard mi wà lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì mi, wòlíì èké ni mo kọ síbẹ̀, wòlíì Pàṣọ àríran àtúrọ́tà bí èkùrọ́ tí mo kọ síbẹ̀ nìyẹn. Àwọn èèyàn dẹ̀ ń wá torí wọ́n nífẹ̀ẹ́ irọ́ jò títọ́, especially Nàìjíríà. Ah, Nàìjíríà, mi ò lè gbé headquarter mi kúrò ní Nàìjíríà yẹ. Mi ò lè gbé headquarter kúrò ní Nàìjíríà. Kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ fi ń ṣeré bí ọmọ ìjò? Ah, Nàìjíríà fẹ́ràn irọ́. Ẹni tó bá ń parọ́ fún wọn ni wọ́n fẹ́ jù, tó bá ń parọ́, tó ń ríran èké. So ẹ̀yin ọmọ yahoo yahoo, ṣe é gbọ́ bẹ́yẹ? Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Gbogbo òyìnbó kọ́ ló lówó nílùú òyìnbó. Ṣó ti yí ẹ? Gbogbo òyìnbó kọ́ ló lówó. Òyìnbó mi ò dálé ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mentality yín ní Nàìjíríà ni pé tó bá ti jóyìnbó, tó bá ti jóyìnbó, ẹ máa ró gbà lọ́wọ́ ẹ̀, oògùn sì máa sunko, torí tó bá ti tán lọ́wọ́ ẹ̀, kí lóògùn fẹ́ gbà? Ẹ ọmọ lágbájá, ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dùn, ọmọ tàmẹ̀dùn. Mi ò mọ̀ pé oògùn móyìnbó, ṣùgbọ́n ọjọ́ ẹ̀san ti ké fún ọmọ mi yẹn báyìí. Èmi náà dẹ̀ ti denounce ẹ̀. Mo ní kì í ṣọmọ mi mọ́ nínú ẹ̀mí. Ó dìgbà tó bá sanwó olówó tán ó tó padà dọ́mọ mi. Bó ṣe rí nìyẹn. Wòlíì Pàṣọ náà ní ibi láti máa ń sọ ọ̀rọ̀ tó ń lọ ní ìlú ẹ̀, tá a máa ń fi ṣe àkàwé ọ̀rọ̀, a máa yí mọ́ra wa lọ́wọ́. Bí òwe bí òwe là ń lùlù àgìdìgbò. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Ẹ̀ ìwọ̀nba la dẹ̀ sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ ló máa ń dodidi tá a fi ṣeré. Torí ẹ̀ la ṣe pè ní satire, a pè ní sarcasm. Bá a ṣe ń pè náà nìyẹn. Ẹmọ tó ń jẹ́ satire, tó bá lọ sùkúrò, àmọ́ tó ń jẹ́ satire. Bó ṣe máa ń ṣe nìyẹn tó bá ń lọ nílùú ẹ̀, a máa fi sọ̀rọ̀ bí òwe bí òwe, parable parable. Bó ṣe ń lọ náà nìyẹn. Oríṣiríṣi wòlíì ló pọ̀ ní Nàìjíríà. Wòlíì Pàṣọ náà ni Adésínà lórúkọ mi. Èmi náà ni wọ́n mọ̀ sí Bobby lórí ètò yìí lábala ilé yìí. Bá a ṣe máa ń ṣe rèé nírú àsìkò yìí lálálẹ́. Fẹ́ni tí ò bá ìsùn mọ́, fáwọn èèyàn mi ti sùn, fẹ́ni tí ò bá ìsùn, bá ṣe máa ń ṣe rèé. Ká fi kọ́ra wa lọ́gbọ́n, ká fi yànnàná ọ̀rọ̀ fúnra wa. Á dẹ̀ dára fún yín, ọkàn yín á dẹ̀ balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ náà, tẹ́ ẹ̀ ń fi yahoo yahoo bójú, Ọlọ́run á pèsè iṣẹ́ fún yín. Èmi ọ̀lẹ ni, ọ̀lẹ ọ̀lẹ lẹlòmíì, ọ̀lẹ díẹ̀, kò níṣẹ́ ṣe, kò ní kankan ṣe, ó kàn ń fi gọ́ọ̀mẹ̀ntì ṣe excuse ni. Gbogbo èèyàn dẹ̀kọ́ ló ń ṣe yahoo yahoo ní Nàìjíríà. Ẹ̀hẹ́n, ẹ̀yin yahoo yahoo, ẹ lọ sojú so ẹ sowó agbẹjẹmọ́. Orúkọ burúkú lẹ̀ ń fún àwa ọmọ Nàìjíríà tó wà lókè òkun. Orúkọ burúkú lẹ̀ ń fún wa, orúkọ burúkú. Ṣùgbọ́n ọjọ́ ẹ̀san yín ti ń ké báyìí, ọjọ́ ẹ̀san yín. Mo ti ẹ̀gbọ́n tó ṣèré kan sọ lọ́jọ́ kan nígbà kan tó ní yahoo yahoo dáa, wípé ẹ owó òyìnbó, òyìnbó ti ṣe wá níkà sẹ́yìn, wọ́n ti mú wa lẹ́rú sẹ́yìn, ẹ̀san ló ń ké lórí wọn. Ah, mọ̀mọ̀ jẹ́ kan bá gbọ́, mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́ níta, mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́ nígboro ayé, mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Oríṣiríṣi ọ̀nà lèèyàn lè fi gbẹ̀san lọ́wọ́ bàbá bàbá àwọn tó mú wa lẹ́rú, ṣùgbọ́n kì í ṣọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, ọ̀nà ìrú ní yahoo, ọ̀nà ìrú. Ẹ̀dẹ̀ tún ti sọ owó ẹ̀ di irọ́ mọ́ wa lọ́wọ́. Kò ń ṣòyìnbó nìkan lẹ̀ ń gbá, ẹ̀ ń tẹ nídìí, ẹ̀ ń tẹ nídìí. Ẹ̀yin náà lẹ̀ ń wọ́yàn ọmọ kékeré, lẹ̀ ń wọ́yàn ọmọbìnrin, ẹ̀yin lẹ̀ ń wá kíní abẹ́ ọmọ kékeré, ẹ̀yin lẹ̀ ń wá pátá, lẹ̀ ń ká pátá kiri lórí wáyà, ẹ̀yin lẹ̀ ń ká kọ́mú kiri lórí wáyà nǹkan oṣù nítorí fi ṣe nǹkan oṣù, bẹ́ẹ̀ lẹ̀ ń ṣá kiri. Ẹ̀yin lẹ̀ ń jẹ̀gbẹ́ lórí àkìtàn, ẹ̀yin lẹ̀ ń jẹ̀gbẹ́, ẹ̀yin náà lẹ̀ ń bọ́ra yín sí òlọ́jà. Sára iṣẹ́ tán ṣe fún yín náà nìyẹn. Ìkan tiẹ̀ wà tán ṣe fún ní kí lorúkọ ọjà yín níkẹjà nígbà tí mo ṣì wà ní Nàìjíríà, ọjà Ìpodò. Ìpodò náà ti ṣe fún. Ó bọ́ra sí òwò báyìí ni, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, tó ń pariwo, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé wò ó. Mo ní ah, àwọn tó dẹ̀ mí pé wò yìí, wọn ò mọ nǹkan kan, wọn mọ̀ pé ògo wọn ló dẹ̀ ń gbà yìí, because ẹni babaláwo tó ṣe fún un, ó lè jẹ́ wípé wọ́n ní iye èèyàn tó bá ti wò, bẹ́rẹ̀ bó bá ṣe pé bò ó, bẹ́ẹ̀ ló ṣe máa máa rówó. Pé ṣó mọ̀ pé ṣinṣin máa ń pó, ó máa ń pé bo ìgbẹ́ ni, bẹ́ẹ̀ náà èèrà máa ń bo ṣúgà. Ó ní tó bá ti lọ ya wèrè, wàá kàn ya wèrè fún bíi wákàtí 2 lọ sí àárín ọjà Ìpodò lóríta Èṣù yẹn gangan. Ẹ mọ ibi tó ń pè lóríta Èṣù tó ń gbé kíní èṣù sí yẹn, lọ́dọ̀ àwọn ẹlẹ́ja, àwọn ègùn, àwọn ìyá ègùn tó máa ń tẹja yẹ, ibẹ̀ gangan ló ti ya wèrè yẹn lọ́jọ́ yẹn tó bọ́ra ẹ̀ sí òò. Wọn ò dẹ̀ mọ̀, àwọn èèyàn rò pójú ń tì ní. Ìgbà tá a máa mọ ibi tí arákùnrin yìí ti wá, Bìíní, odidi Bìíní lọ́hùn ló ti wá ya wèrè lẹ́kọ̀ọ́. Ó fi Bìíní sílẹ̀, kò ya wèrè lọ́jà ọba ní Bìíní. Èkó ló ti wá ya wèrè nítorí iṣẹ́ yahoo yahoo tán ṣe fún wípé iye èrò tó bá ti wù ẹ́, nítorí àwọn ọ̀rẹ́ ẹ̀ pọ̀ ní Ìkẹjà. Ẹ́ bó la dẹ̀ ń bára wa lọ yìí? Torí owó, owó nìkan la dẹ̀ ń sìn. Owó ti dọlọ́run ní Nàìjíríà. Ní kò wá ya wèrè lójú ta gbangba, ojú táyé. Bẹ́ẹ̀ náà oríṣiríṣi láti ẹ̀ fi ń ṣòwò yàtọ̀ sáwọn ọmọ yahoo yahoo yìí náà. Àwọn kan náà máa láwọn ń ṣe prank, wọ́n á máa fáwọn èèyàn lówó kiri pé tó bá lè gbọ́yàn síta, tó bá lè fẹ̀ díẹ̀ sílẹ̀.
Ó dáa, mo ti sọ tẹ́lẹ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹni bí àwọn onírà ń we irú ẹni tẹ́ tó tọ́lọ́run fi ṣe olórí yín náà, irú yín náà ni ó fún yín ní irú èèyàn yín. Bẹ́ẹ̀ ni irú àwa iná dẹ̀rẹ̀, àní jẹ́ kẹ́ ẹ sinmi, àní jẹ́ kẹ́ ẹ gbádùn. Ìran èké pọ̀ nílẹ̀. Bá ṣe máa máa fún yín ní àti ríran sáwọn politician lọ. Tá a ló máa tún Nàìjíríà ṣe? Irọ́ dẹ̀ ni, wọn ò lè tún Nàìjíríà kankan ṣe. Owó ọwọ́ wọn làwa fẹ́ gbà la ṣe ríran sí wọn. Ìran èké, ìran òdì ó pọ̀ káàkiri báyìí. Mo ti ríran sí Jàgàbá, mo ló máa wọlé. Mo ríran sóbì, mo ló máa wọlé. Mo ríran sátìkù, bẹ́ẹ̀ tiẹ̀ ní jẹnẹ bẹ́ẹ̀ níná tọ́jú òun ló ń kó generator wọlé, mo lóun náà ló máa wọlé, ó máa tún Nàìjíríà ṣe. Mo ríran ẹni tí ò sí lára presidency candidate gan, mo ríran sí pé ó máa wọlé léṣù pó fún mi lówó. Mo ti gbẹ́ envelope lọ́wọ́ wọn. Ṣòwòrẹ́ yẹn nìkan lálágídí tí ò fún mi lówó. Àti ṣe rí èyí tó ń pè ní Òbí yẹn, kí n tó rówó gbà lọ́wọ́ ẹ̀, mo fẹ́ verify pa kí n tó rówó gbà lọ́rẹ̀. Ṣùgbọ́n mo tètè rówó gbà lọ́wọ́ Jagaban torí mo kàn dúró sẹ́gbẹ̀ẹ́ bullion van náà ni, ó dẹ̀ náwó sínú ẹ̀, ó dẹ̀ bu owó fún mi. Bó ṣe ń lọ nìyẹn. Àtìkù tí ẹ̀ rí mi sójú kó tó send owó sí mi. Ṣó ti yé yín? So mo ṣe ń gbà lọ́wọ́ gbogbo wọn nìyẹn. Mo dẹ̀ ṣe ránṣẹ́, mo ránṣẹ́ sí Kwankwaso náà, ó fowó ránṣẹ́. Mo dẹ̀ máa ríran sí gbogbo wọn pé gbogbo wọn náà ló máa wọlé. Ẹ máa tó gbọ́n ní Nàìjíríà, ẹ máa jẹ breakfast, ẹ jẹ dinner, gbogbo ẹ̀ lẹ́ máa jẹ pọ̀. Gbogbo ẹ̀ lẹ́ máa jẹ pọ̀ ní Nàìjíríà. Máa serve yín ní breakfast. Gbogbo àwọn ọmọ mi nínú ẹ̀mí, wọ́n ti fọ́n sí gbòòrò káàkiri tó ti ń ríran òdì, ìran èké. Orígbà tẹ́ ẹ bá gbọ́n káwa náà tó jáwọ́ lọ́rọ̀ yín. Ṣùgbọ́n bí Nàìjíríà ṣe tó yẹn, a mọ̀ yín pé òpùrọ́ ló pọ̀ jù, irọ́ lẹ̀dẹ̀ ń fẹ́. Ẹni tó bá ń sòótọ́, ẹ kì í fẹ́. Fẹlá bẹ́ẹ̀ ṣe lu Fẹlá pa náà nìyẹn, àbí ẹ pàyà ẹ, ẹ tìyá ẹ bọ́lẹ̀. Ẹni tó bá fẹ́ òtítọ́, ẹ kì í fẹ́. Awólọ́wọ̀, ẹ ò fún láàyè. Abíọ́lá, ẹ ò fún láàyè. Àtàwọn Sàràkí Sàràkí bẹ́ẹ̀ tó jó lóòótọ́. Ṣùgbọ́n àwọn olófo tó ń bínú ológo yìí náà lẹ máa ń fẹ́. Àwa náà dẹ̀ ti ṣetán. Gbogbo owó ọwọ́ yín la máa gbà lórí ìran èké yìí. Ẹ ń tẹ́ ẹ bá fẹ́ la máa sọ fún yín, n tó bá dùn mọ́ yín la máa sọ. Ẹ ká lè gbà tọwọ́ yín. Bẹ́ẹ̀ ni oorun ní gbà tọwọ́ ọmọdé, ó dẹ̀ ń gbà tọwọ́ àgbà náà. Àwa la máa gba gbogbo ọwọ́ tọwọ́ ìwọ̀nba tẹ́ ní náà. Bí ó ṣe sí náírà ní Nàìjíríà yìí tẹ́ ń pariwo kiri, tí gbogbo ẹ̀ le, tí gbogbo ẹ̀ le, tí gbogbo ẹ̀ le ní Nàìjíríà yìí, à ń gbàdúrà fún yín, kò ní í le mọ́ yín mọ́. Ṣùgbọ́n ṣe rí ìwọ̀nba owó tọ́rọ̀ kọ́bọ̀ tẹ́ tún make yẹn, àwa wòlíì èké la máa gbà lọ́wọ́ yín. Ṣẹ̀dẹ̀ ráwọn obìnrin yẹn, wọ́n mọ létọ̀. Obìnrin ló pọ̀ jù nínú client mi. Yes, obìnrin ló pọ̀ jù nínú àwọn customer mi ní Nàìjíríà. Nínú àwọn tó wá ń ríran èké lọ́wọ́ mi, obìnrin ló pọ̀ jù nínú wọn. A dẹ̀ ń gbá wọn ni, a gbowó lọ́wọ́ wọn, a tún gbá wọn ní tìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni, a tún gbá wọn ní tìsàlẹ̀. Gbogbo ẹ̀ náà là ń gbà lọ́wọ́ wọn. Ṣé àbí èmi ò ń ṣe yahoo yahoo ṣá o? Èmi kì í ṣe yahoo yahoo. Á dára fún yín, ọkàn yín abalẹ̀. Jẹ́ kí èmi náà máa fi léyìí ṣe lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí. Gbogbo wa náà ló máa da. Nàìjíríà dẹ̀ máa da. Ẹni tó bá ní Nàìjíríà ò ní da, tiẹ̀ ní ò ní da. Ọjọ́ tí Yorùbá Nation náà tó bá dẹ̀ máa wáyé, gbogbo wa náà la ó máa ṣojú ẹ̀mí wa, kò ní pẹ́ mọ́. Gbogbo ẹ̀ náà gbọ́n sìn tó jẹ́ pé Nàìjíríà náà la ṣì ń bá lọ. Ẹ jẹ́ ká sì máa fètò tó, torí ogun ò dáa, ogun yẹn ni ò dáa tó ń ṣẹlẹ̀ ní Ukraine àti Russia ní ìsìn. Kàyéfì ni. Ẹ̀rù tiẹ̀ máa ń bọ ọmọ mi yẹn tó wà ní Poland, torí ó ní àwọn mú létí Ukraine ni, pé gbà gbogbo gbà gbogbo bó ṣe ń dún làwọn ń gbọ́. Ní ibi tí iṣẹ́ ọwọ́ rẹ̀ dẹ̀ tì ọ́ dé, kò tiẹ̀ tì ọ́ lọ sí Amẹ́ríkà, kò tì ọ́ lọ sí Canada, odidi Poland lọ́hùn lẹ́gbẹ̀ẹ́ Ukraine. Ẹ̀sán náà ló ké bá ọ débẹ̀. Ó dà, èmi ní Wọlé Pàṣọ, àwọn teamship mi náà wà níbí. Sazuma Laika ò sí nílé, ó ti lọ gbólóṣó lálẹ́ alẹ́ ló wà báyìí tó pẹ̀lú lóṣó. Ní kémi náà sáré wá sórí platform kí n wá ṣe program talẹ́ yìí. Á dára fún yín, ọkàn yá balẹ̀ títí tá a ó fi pàdé lọ́lẹ́jọ́. Ẹ má pàdé, mò ń gbé ọmọ mi kan bọ̀, ọmọ mi olórin ẹ̀mí Yínká TNT, mò ń gbé bọ̀ lórí ètò. Ẹ máa bọ̀ kájọ ṣe lọ́jọ́ Sátidé láago 7 ìrọ̀lẹ́ Nàìjíríà la máa ṣètò yẹn. Yínká TNT máa wà lórí ìkànnì yìí. Á dára fún yín, ọkàn yín á balẹ̀. A máa bi wọ́n ní oríṣiríṣi questions, lóríṣiríṣi la máa bi wọ́n. Wọ́n dẹ̀ máa dá wa lóhùn. Wọ́n ti sọ pé àwọn ń bọ̀. Orí ọ̀fẹ́ tó fi máa wá, Ọlọ́run á bá wa fún wọn. Á dẹ̀ fẹ́yìn náà owó tẹ́ máa fi repo sí generator, tẹ́ máa fi ṣáàjì fóònù yín, tẹ́ máa fi ra data. Ẹ̀mí àwọn wòlíì èké á bá mi fún yín kó tó dìgbà yẹn. Títí tá a ó fi pàdé, ire la ó fi pàdé. Ẹjá aṣọ orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́. Ó yẹ díjú, ẹ̀díjú, ẹ̀díjú. Èmi nìkan ni mo ní orí ọ̀fẹ́ láti la ojú. Ó yẹ díjú níbi tẹ́ ẹ bá wà níbẹ̀. Bẹ́ẹ̀ ń drive náà, ẹ lè díjú. Bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ ń jẹun lọ́wọ́, ẹ lè díjú. Bẹ́ẹ̀ ń wo tẹlifíṣàn, tẹ́ ń wo bọ́ọ̀lù, ẹ lè díjú. Ìwọ tó o bá dẹ̀ sùn, ìwọ nìkan ni kó o lajú rẹ kó o lè fetí gbọ́ àdúrà yìí. Ẹjá aṣọ orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run ti dàpọ̀ sí àwọn èèyàn mímọ́ àti tàwọn ẹlẹ́ṣẹ̀, kó máa bá a gbé láti ìsìn lọ àti títí láíláí. Àmín, àmín, àmín. I see you some other time. I love you.